Mi mọ̀ bẹ́ẹ̀ máa ń lo camera rotation yìí. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ah, mo kí gbogbo everybody dáadáa. Kọ́lọ́ máa ṣe ìṣíjú àná ìwò gbogbo wa, Ọlọ́run máa ṣe ìyọ́nú sí wa. Ah, mo wà ní airport Istanbul báyìí láti máa lọ sí, ó dà pé máa ná fóònù mi straight ni o, láti máa lọ sí ìlú ọ̀dọ̀ mi. A dẹ̀ expect ẹ̀yin àjẹ́, ẹ̀yin ológbò ni. Ṣáwọn èèyàn ń gbọ́ mi ṣá? Àtàwọn oṣó pé kẹ́ di bàálù mú, ẹ wá rí bàálù dì mú, ojú tì í. Ọ̀rẹ́ mi kan ti fẹ́ bomi pa, ó láfa Saheed Shittu fẹ́ràn wàhálà. Mi ò fẹ́ràn wàhálà, mi ò fẹ́ràn wàhálà. Nígbà tí mo ti ṣàdéhùn fún yín pé tí bá ti ń lọ, tí bá ti wà ní airport, màá pè yín. Mo expect kẹ́yìn àjẹ́ yẹn kẹ́ ranjú mọ́ bàálù, kẹ́ ranjú mọ́ bàálù kí bàálù má lè fò. Expectation tèmi nìyẹn. Mo wá rí i pé you people na yẹ̀yẹ́, una be yẹ̀yẹ́ people. Jẹun pé ó ń sọ̀rọ̀. Ah, ó ń sọ̀rọ̀. Ok, mo padà rí pé yẹ̀yẹ́ people ní ẹ gbádùn. Kọ́lọ́ má ṣe ṣàánú wa. Anyway, mo wà lẹ́pọ̀tù, èmi ń lọ sí, mo ń padà sádùúgbò mi ń sìn. Kọ́lọ́ má ṣe ṣe ní ìrọ̀rùn fún gbogbo wa. A kí gbogbo everybody dáadáa. Ọlọ́run má ṣe yọ́nú sí wa, ìdáwọ́lé wa Ọlọ́run jọ̀ọ́ má ṣe ìjọ yọrí sí dáadáa. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ok, mi ò get bí kíni yẹn ṣe, mi ò mọwọ́, mi ò lo fóònù rí fi ṣe. Mo ti lò rí ní ọ̀nà ti jì. Mi ò fi bẹ́ẹ̀ mọwọ́ bó ṣe ń lo fóònù fi ṣe live. Anyway, yeah, airport la wà ṣá láti máa padà. Ṣé mi ò fi boarding pass mi kí àwọn kí náà porúkọ ẹ má lọ ló mójú eléyìí wọ́n ń bọ̀. Mo ń bọ̀ o. Kí lè send sí mi. Mi ráyè ka comment o. Ah, ah. Wọ́n ní volume please. Ṣé kò clear ni? Ṣé volume ẹ̀ lọ sókè tó ni? Wọ́n ń bọ̀. Volume ẹ̀ lọ sókè náà. Volume ẹ̀ lọ sókè. Anyway, airport mo wà. A ti ń padà sílùú ọ̀dọ̀ wa. Ẹ̀yin afẹ́ lẹ́bọ̀ àtẹ̀yin oníṣàngó, ẹ lè já bàálù tó máa gbé mi ní. Ah, báwo mo ṣe lè turn camera sódì kejì kó ba lè rí bàálù tó máa gbé mi? Tó bá fẹ́ já kó já. Wá rí o, tó bá wo, tó bá lè ran ojú dáadáa, wá rí orí ìdí bàálù yẹn nìyẹn, Turkish Airlines. Ṣé ó ti rí? Báwo ló ṣe lè já kó bá wa já tí bá ti wọnú ẹ̀? Èèyàn jákujàku. Ọlọ́mọ ajá ìṣàánú wa jàre. Ọlọ́mọ aṣá ìyọnu sí wa. Anyway, máa pe, máa padà sálámọ̀ sí everybody tí bá ti dé ìlú ọ̀dọ̀ wa ní ọ̀sán yìí, inshallah. Ọlọ́run á ṣe rọrùn. Àkàntì ẹni asálámọ̀ sí gbogbo everybody. Àkànní ká sálámọ̀ sí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa náà ni pé a ti ń padà sí ìlú ọ̀dọ̀ wa. Ọlọ́run á ṣe rọrùn, inshallah. A kí gbogbo everybody, gbogbo ẹ̀yin ará Amẹ́ríkà, ará London, ará France, Germany. Láìgbà àti dágbére pa ń lọ sí Umura. Èèyàn kan yìí ń kọ volume síbẹ̀ yẹn, volume yẹn wà pa bó ṣe máa wà lélẹ̀ ẹ̀rùn pé kò ń ṣe system wa la fi ń sọ̀rọ̀. Kò ń ṣe system wa náà. Fóònù ni mò ń lò.
N tó fà á nìyẹn. Fóònù ni mò ń lò ló fà ló fi n tó fà tó fi rí bẹ́ẹ̀ nìyẹn. Kọ́lọ́ máa ṣe lọ. Anyway, à á pàdé inshallah tí bá ti dé ìlú ọ̀dọ̀. Kí ni wọ́n wí? Ìwọ wa bèbú ń bí. Àwọn ọjà ti ṣọ́ àǹgáfẹ́ sí díẹ̀. Kò lè tẹ́ lọ́rùn. Oníranù. Àwọn tínú wọn ò dùn. Tínú wọn ò dùn. Inú yóò ní dùn ẹ̀yin wèrè ẹlẹ́bọ̀. Ẹ̀yin rándanrandan. Ó ń dùn ẹ̀. Ṣé bí nǹkan tí ẹ kẹ́ ṣe kò nídìí kó comment. Ṣé bó máa ṣe bó máa lọ ṣe nǹkan kí kójú mi change tí bá ti fẹ́ lọ́wọ́ plane ni? Ṣé bí nǹkan tí ẹ kẹ́ ṣe nìyẹn? Ogun tẹ́ máa ń sọ pé ẹ níyẹn ni kẹ́ ṣe. Ọ̀dẹ ni ẹ wá rí yẹn ṣe. Ogun yẹn lè yẹ kẹ́ ṣe. Ogun tẹ́ máa ń promise, tẹ́ máa fi ń dẹ́rù bà gbogbo èèyàn yẹn, òun lè yẹ kẹ́ ṣe sí mi. Ẹ wá rí yẹn ṣe, wá ń ṣe jákujàku, wá ń comment ọ̀dẹ̀ fóònù. Ẹ ó rí gbogbo ogun yẹn ṣe, ogun lé ẹ kó ṣe o. Èébú ló ń bu. Ogun lé ẹ kó ṣe ogun. Ṣe ogun kárì. Ṣe ogun. Kò nídìí kó comment, kó béèbú, má béèbú, ṣàṣàṣì. Ń tẹ polówó fún gbogbo ọmọ Nàìjíríà pé ẹ ná àwọn àṣàṣì kan tó confirm tó ń jẹ́ tí wọ́n fẹ́ kí wọ́n dọ̀bọ̀, ó máa dọ̀bọ̀. Ẹ lè change ojú yàn kọ́ ẹ pé ojú mi ló máa wà níbẹ̀. Ìyẹn ni kẹ́ ṣe. Jẹ́ pé tí mo yẹ wà lẹ́pọ̀tù yìí, ojú mi ló kó wà níbẹ̀. Tí bá yẹ dé airport kí n dé orí counter kan ní, "Ah, no be you be this." Kan ní, "No be you be this." Ǹdí yẹn gangan ni kẹ́ ṣe. Má bèbù. Ṣe yìí tẹ́ pé ojú pé wá ti dé orí counter, tẹ́ pé máa wojú mi wá ní, "No be Saheed Shittu be this." No, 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 no. No, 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 no. Ìyẹn ni kẹ́ ṣe. Ìyẹn tẹ́ máa ń sọ pé ó wà yẹn, ìyẹn ni kẹ́ ṣe. Ẹ wàá rí yẹn ṣe, ebú lẹ fẹ́ máa bu, òṣì lẹ́ ń ṣe, kẹ́ get out. Má bèbù. Ṣé o ti gbọ́? Má bèbù. Kí ni wọ́n wí? Ìkànnì olórí ibú ọmọ àlè. Ṣé mi lórí ibú ọmọ àlè jẹ́ block ẹ̀? Òun olórí ibú ọmọ àlè. Mo ti block ìwọ tó sọ bẹ́ẹ̀. Ó ṣe. Ìwọ kì í ṣe olórí ibú. Ogun yẹn ni kò ṣe ogun. Ogun yẹn gangan gangan tó confirm. Eléyìí ni ọmọ èṣù. Ṣé èṣù lélẹ́yìí wí ní àbíkí jẹ́ ń block ìwọ náà. Ẹ̀rí bàálù jà, ẹ̀rí kankan ṣe. Bàálù wà ń bẹ́ẹ̀ sí ẹ̀rí já o. Ẹ̀yin rándanrandan, ẹ̀rí bàálù jà, ẹ̀rí kankan ṣe. Káti wá ní kọ́ wá ní kí wọ́n máa pariwo pé àwọn oníkíní Nàìjíríà ní nǹkan. Kí máa pariwo, kí máa polówó, wo bàálù, wo bàálù lọ́kàn, wo bàálù, wo di bàálù lọ́kàn. Olóṣì, olóṣì mi nu ẹ̀yin wèrè tẹ́lẹ̀ ní ògùn yẹn, ẹ̀yin oníṣàngó. Èmi ò rí plane rí inú yín o, ẹ̀yin ò ṣe èèyàn. Ò rí plane rí. Èmi ò rí rí báyìí. Jẹ́ n block ẹ̀. Kí ló lè wí? Ó ní, "But why are you doing this?" Okay. Ó ní, "But why are you doing this?" Láti jẹ́ kí àwọn wèrè tó náà wọn lóògùn kọ́ mọ̀ pé irọ́ làwọn ń pa. Torí mo ti throw challenge láti ìjẹta pé àánú pé tí bá ti ń lọ kan já bàálù àbí kan change ojú mi ní ojú passport mi, kójú mi wà ń bẹ̀. Tí mo fi ń do that nìyẹn. Alright? You ask. Ìkan ní wèrè. Ìwọ tó ní wèrè ẹ, mi ò ní pẹ́ ń wèrè, jẹ́ n block ẹ. Ó kàn ń dùn yín ni. O dẹ̀ lè máa wò mí. Kí ló fẹ́ ṣe sí i? Ó ṣáà máa fowó ẹ̀ ra data ṣáà ni. Jẹ́ n block ilé náà. Ọkàn ń jówó ẹ̀ dànù, fẹ́ ra data. Èmi kọ́ mo ra data fún ẹ. Mo ń block gbogbo wọn lọ ni. Èèyàn kan ní àwọn ẹlẹ́bọ, kò ní bàjẹ́ fún yín jàre, ẹ̀yin tẹ́yin tó rí yín pé eléyìí ní. Kí ló wí? Ó ní ọmọ mbẹ. Ẹ ṣebí táwọn fi ń fọ́nbù nìyẹn.
Àwọn ní kinní kan lọ́wọ́. Ẹ̀rí bẹ́ẹ̀, ẹ̀rí bàálù jẹ. Kí ni ìyá ìwé? Ẹ̀ nọ́mbà. Nọ́mbà. Ohun tí ẹ kẹ́ ṣe láti jọ ọjọ́ ẹ̀yìn ẹlẹ́bọ, ẹ̀rí bàálù, ẹ̀rí já, ẹ̀rí kankan, ẹ̀rí ṣe. Ẹ̀rí bàálù jà, ẹ̀rí kankan ṣe. Eléyìí ní Ṣẹ̀kíù Ṣìtù, stop nonsense. Òpònú. Òpònú pòórá wọlé. Mo ti block, mo kàn block gbogbo yín lọ ní kí ló dé, kí ló dé? O ṣáà fẹ́ rojú mi lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ ṣé nonsense lélẹ̀? Ẹ ṣé mi mo ra data fún ẹ ni? Ṣé mi mo ra data fún ẹ ni? Àní wo bàálù, wo bàálù, o sì rí bàálù rí, wo di bàálù, wo di bàálù, orí di bàálù. Ẹ wo di bàálù lọ́ọ̀kan lọ́ọ̀kan sórí. Ẹ ogun tó ṣe ò jẹ́ kó rí bàálù wọ̀. Ìpín ni o. Ó pín ní ọmọ àlè. Ogun tó ṣe ò jẹ́ wọ bàálù rè. Ọmọ àlè, wo di bàálù, wo di bàálù lọ́ọ̀kan, sórí di bàálù, orí di bàálù. Wo di bàálù, sórí di bàálù, wo di bàálù. Ìdí bàálù nu, wọ́n ṣe máa lù ó bàálù. Ìdí bàálù nu, inú. Eléyìí, ya block ìyá tó ṣe wọ́nranwọ̀nran yìí torí ẹ̀ ti yí, ìyá wèrè kan wà bẹ́ẹ̀ tó kọ wèrè. Ó ní Sadiatu Latif, àbí kí ló pè? Òpònú níyà ẹ̀, ó gọ̀ díẹ̀, inú ẹ̀ jọ̀n. Ó ní Sadiatu, mo ti block ìwọ obìnrin tó pèrè ní Sadiatu Latif òṣì, woman rubbish yẹ. Ṣé o ti gbọ́? A ti block ìwọ woman rubbish Sadiatu, àbí kí ló pèrè? Èmi gangan mo block ẹ̀. Wo di bàálù Sadiatu Latif, bóyá cleaner ló ń ṣe káàkiri òṣì èèyàn. Man trash. Wo di bàálù. Orí di bàálù. Mo ń lọ lè wọ bàálù. Mo ń lọ wọ bàálù. Mi ì fẹ́ parọ́ nú airport ni. Àní o já bàálù. Ẹ já bàálù ló dà, ẹ̀yin wèrè. Tó bá yẹ pé ẹni tó ń jẹ́ tó confirm, ẹ já bàálù. Jẹ́ wo bẹ́ẹ̀ lé. Ẹ já bàálù ló dà. Kájẹ́ já bàálù, ẹja, ẹ sá gbogbo nǹkan yín. Kí bàálù já, wo bàálù, wo di bàálù lọ́kàn, wo di bàálù lọ́jà sóríire. Ọlọ́jà sóríire. Wọn bá kó mi sínú búùtù, ẹgbẹ́ inú búùtù bàálù náà gbé mi sí. Wọn bá fi mi pé kàkà láàkì ńlá po ara mi dé kí ló ń porúkọ ẹ̀. Mo ń jayé, mo kọ́kọ́ ń fò lọ, mo ń jayé mi lọ. Mo jayé mi láti, mo kọ́kọ́ jayé mi láti, ẹ kí ló kọ ẹ̀. Mo lọ sí Umura. Mo kúrò ní Umura, mo tún wá Turkey, mo tún wá jayé. Ìwọ ń ṣòṣì, ò ń bá wọn bọ Ṣàngó kiri. Oní Ṣàngó, Ṣàngó ọ̀ṣọ́ọ̀ṣì. Àti wá afẹ́ ẹlẹ́bọ tẹjọ́ ń ṣòṣì. Ṣé gbogbo ogun wèrè yín ẹ̀ ò ṣe kankan? Ẹ o rò pé gbogbo ogun yín ò ṣe kankan. Mo fẹ́ kó dùn yín díẹ̀ ni pé irọ́ lẹ̀ ń pa. Ṣé wọn náà rí? Ṣé wọn náà rí pé na lie una dey lie? Ẹgbẹ́ mi tí lọ wọ plane ẹ̀sìn kó yá tètè tí ẹ bá ti fẹ́ wọ inú bàálù, wọ́n yìí máa gba pálí wa o. Last, mo tún fún ẹ ní chance pé tí ẹ bá ti fẹ́ wọlé kó tú bóyá òye lè sa nǹkan tó máa confirm tó ń jẹ́ tó máa change ojú mi tí bá ti fẹ́ wọlé. Eléyìí wí òpònú ọ̀dẹ̀ àwọn abínú oore wèrè.
Mo ń block gbogbo yín lọ ní ẹ̀yọ́ máa lè jájá tì í. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi ẹ̀, mo kàn ń block gbogbo yín lọ ni. Ajábìnrin, àwọn mama no network àti baba no network, gbogbo wọn wà lórí program mi, wọn wà lórí VSC. Mama no network and baba no network, gbogbo ọkàn ń ṣe èrè lọ ni. Eré náà ni ẹran parada. Kí ló ń ṣe yín? Ṣé mi mo ra credit sórí fóònù ẹ̀ ni? Ṣé mi mo ra credit sórí? Ó ń dùn wọ́n, ó ń dùn wọ́n. Àríbàlù jà rẹ̀ ni. Àní ẹ já bàálù tí bá ti fẹ́ lọ wọ plane, tí bá tún dé Dublin, tí bá ti dé Dublin, màá tún wá ṣe another life, wàá tún wá rí, wàá tún wá rí kó lè dùn ẹ́. Tí o ti gbọ́, màá tún ṣe mí pé mo ti bọ́lẹ̀, mo ti bọ́ta. Sórí àwọn Yorùbá máa ní fọ́rí fọ́rí, sórí ilé kọjá fọ́rí fọ́rí, fọ́rí fọ́rùn ni mò ń ṣe fún ẹ lọ́wọ́. Fáwọn oníṣàngó àtàwọn afẹ́ ẹlẹ́bọ̀ tó ń fọ́n pupa wọn ní nǹkan lọ́wọ́, orí yìí dàrú, ẹ̀yin ìran dọ̀rọ̀dàn. Ẹ̀yin mùsùlùmí, ẹ dúró tọ́lọ́run jàre, ẹ má gbára láwọn olórí burúkú wèrè tó ń ní nǹkan kan lọ́wọ́. Irọ́ ló ń pa. Wàláì ọ̀hún ní káfínà káfínà, wàláì wọ̀ ni káfínà káfínà tó ń fọ́mọ kókó, wàláì wọ̀n ní anything, wọ́n lè ṣe anything for anybody. Ọ̀n nágbára kankan. Èèyàn kan send kinní kan request pé abẹ́yàwó kan fẹ́ wọlé sórí live tí mò ń ṣe lọ́wọ́. Ṣé mo rí èèyàn kan tó send request jà? Ó dà pé èèyàn kan send request pé àwọn fẹ́ wọlé sórí kinní. Jẹ́ accept bàbá wa yìí jà. Request, mo lè accept èèyàn méjì. Ẹ̀ tó bá send request, máa gbà yín wọlé. Kí ló bí àwọn ẹlẹ́bọ̀? Ó dà pé mo ti accept bàbá wa kan tí n bá ṣe mistake o. Ó dà pé àwọn náà send request. Mo ti send request yẹn padà, wọn ń wó bẹ̀. Wọ́n ti send request pé àwọn fẹ́ wọlé sí orí program yẹn. Tó bá rí, good luck. Tó bá rí, good luck. Tó bá dẹ̀ rí, ọ̀rọ̀ rí ni ẹni tó bá rí ló jẹ́ lọ. Anyway, then cancel ẹ̀. Tẹ́lẹ̀ mi bá send. Ó dùn ẹ́ àbí? Tó ti dùn yẹn yàn fẹ́ lẹ̀ bọ̀. Ṣé kí ẹ̀yin ìyàwó ẹ̀yin bàbá, ṣé kí n fún ọ lẹ̀ kí n lọ́wọ́ kẹ́ lọ́wọ́ bàálù? Kí lè ìwé bẹ̀rẹ̀ sí? Onírànù kan ṣọ́ba lélẹ̀ àbò ògo ni. Ó ní please block me. Kó tó sọ pé ká block ẹgbẹ́ mi bá máa block ẹ̀ ní. Ṣé rò pé mo ọwọ́ tèmi gbé jẹ́ níbẹ̀ yẹn? Wọ́n ti block ẹ̀ dandan. Mo ráyè òṣì. Ó ní please block me. Mo yà block ẹ̀. Àfẹ́ dídìrín bí. Wọ́n ti block ẹ̀ dandan. Ẹ̀hẹ̀, bàbá wa kan ń pè. Bàbá wa tí wọ́n send request yẹn, mo ti block onítọ̀hún dànù, ó ti já dànù kó lẹ̀. Bàbá wa kan send request sí. Mo dẹ̀ rí à. Àwọn ọ̀dọ́ ti send request pọ̀. Ṣé mi ò mọ báyẹn ń gbéyàn sí orí live ni? Kò yé mi. Mo ti gbé yín síbẹ̀. Ok, ṣé accept ni máa tẹ̀ ni? Mo ti tẹ̀. Àwọn tó ń send gan, mọ báyẹn máa accept.
No, no answer. Okay. Bàbá wa kan send lẹ́yìn kan mọ́dẹ. Okay, jẹun bọ́lẹ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ send. Èèyàn ní can't hear you again. Kí ló ṣe voice? Kò sí tó ṣe voice. Salaam alaikum. Ah, ah. Salaam alaikum. Hello. Ah, brother don send the kìíní yẹn, their account wọn kò mbẹ. Can't hear you again. Can't hear you again kẹ. Kò sí tó ṣe system sì tè, kò sí tó ṣe fóònù mi. Kò sí tó ṣe system wa ń bí. Anyway, ẹ jẹ́ àpòjú ètò dé. Airport la wà. Lẹ́yìn then close it. Anyway, tí bá ti dé Dublin, àsálámọ̀ sí gbogbo everybody kí n tó máa lọ sí ìlú ọ̀dọ̀ wa gangan gangan náà. Ọlọ́run àṣẹ rọrùn. Ẹ but mo ti challenge yín olóògùn àtẹlẹ́bọ̀ kẹ́ ẹ sọ pé ojú mi change tí bá ti fẹ́ kán fẹ́ lu pálí kan nínú bí i díẹ̀ yẹn, mo challenge yín kẹ́dùn. Tí ẹ bá ti wá rí ẹ̀dán sí ọ yín, ó ń fi lákòmọ̀ wálé mọ́tà àbùdó náà ní dùn lè láàyè afọlá kìló ẹ̀ nílàkàyè ìyẹn kan ní fine boy, fine boy, ṣé fine boy mo no fine o. Ẹ má sọ bẹ́ẹ̀, má yẹ kí ni màá bí àwọn ọkùnrin. Ọlọ́run àṣẹ ọ̀run. Ẹnu máa padà tó ti rí ẹgbẹ́ bàálù yẹn wà lẹ̀ worí worú bàálù yẹn lọ́wọ́ yẹn, tó ti rí ìròwú bàálù yẹn tó ń dùn ẹlẹ́nkan yẹn, wàá bóyá máa fa ìró bàálù yẹn tó bá lè fà bí wọn náà wọnú bàálù, kò rí bàálù rí. Ẹ̀yin kọ́ mọ̀ ń bá wí, ó ti yá àwọn abínú ẹ̀ ní àwọn olóògùn olóògùn ni tí gbogbo ògùn tó ṣe ò jẹ́ wọ bàálù rí. Ẹ̀ ó lè wá fi oògùn ẹ̀ kó fi di bàálù yẹn mú kó má lè fò. Oògùn ẹ̀ yẹn kó wá fi di bàálù mú lẹ́sẹ̀ pé kó má lè fò ká tiẹ̀ rí oògùn ẹ̀ yẹn jọ̀wọ́ kárí sí ọ̀yìn sí ọ gbogbo ẹ̀yìn ológun ní sí ọ̀yìn àti kílẹ̀ ń pè àtẹ̀yìn afẹ́ ẹlẹ́bọ̀. Ewu bàálù yẹn bẹ̀rẹ̀ sórí ìlú bàálù lẹ́yìn mi tó ti rí ẹ̀ Turkish Airlines kó wá di ewu bàálù yẹn mọ́ pé kó má lè fò àbí kó já Saheed Shittu lẹ kó ní òun gbé Saheed Shittu. Ó ṣe èèyàn jáde jáde ẹ kó sì lọ. Ọlọ́mọdé ṣe ọlọ́mọdé ṣàánú gbogbo wa, ọlọ́mọṣẹ́ gbogbo wa ló dáwọ́lé wa. Àbáwá lélẹ́ yìí aláàjì wa tẹ̀sí, mo rí yín bẹ́ẹ̀ dúró rí àwọn ti Dublin yẹn, mo kí bàbá wa. Ọlọ́run ní járáǹkì láíláí, Ọlọ́run ní járáǹkì láíláí. Ọlá láhàúlà wàlá quwwata illa billah láíláí. Kí ló bí wọn ló ń ṣe? Ṣé òwò ìwọ tó wọ bàálù ó ní gbọ́ọ̀nì? Mo ti blọ́ọ̀kì wọ tára ń kọ ẹ̀mí fún mọ́ tó kọ bí eégún ló kọ bí Yorùbá ni kò ṣe yìí wọn láì méjì ẹ̀rí kà bí eégún ló kọ bí Yorùbá ni kò ṣe yìí. Sórí irú bàálù yẹn, sórí òun ní kíní rẹ́ẹ̀dì yẹn tó ti irú bàálù nìyẹn. Do you see irú bàálù olóògbé ni? Do you see irú bàálù? Irú bàálù ni mo náwó ibi kíní rẹ́ẹ̀dì yẹn sórí bẹ́ẹ̀, irú bàálù nìyẹn. You never enter bàálù before. You come dey do ògbóni, dey do juju, na God go punish you with that your ògbóni. Ògbóni kill you, kill your family. Ògbóni kill you, kill your family. Oh God, èwo ní ẹ̀dẹ̀ rẹ̀? Ògbóni kill you, kill your family. Ògbóni kill you there. You this useless point, useless point mọ̀kàn. Ọlọ́mọdé ṣe rọrùn, ọlọ́mọdé àdúgbò gbogbo wa nù. Bọ́dà Saheed Ọlá, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín àti gbogbo ẹ̀yin brothers wa tẹ́ wà níbẹ̀. Ẹ kì í máa fi kò máa bá láìpẹ́ mi lọ, kí èmi náà lọ wọnú bàálù. Tí Bá dé Dublin, máa pè yín inshallah, bí máa kàn sí gbogbo àlọ́ online again inshallah. Gbogbo ẹ̀yin olóògbé ni àtẹ̀yìn afẹ́ ẹlẹ́bọ ẹlẹ́ that your ẹbọ wey dey do this afẹ́ ẹlẹ́bọ, that your ẹbọ will kill you. Wọ́n ṣe ní gbogbo àmà wò sí òwúrọ̀ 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 àwọn èèyàn lọ sí lọ́ọ̀tún yẹn tí ó ti rí, tí ó ti rí, wọ́n ti lọ tó fẹ́ lọ́wọ́ bàálù tí ó tán, tí ó tán. See yourself, see your life outside. Wọ́n yẹ lóde wọ́n àwọn èèyàn fẹ́ lọ́wọ́ wò sí òwúrọ̀ wòrán wòrán wọ́n yí ẹ̀ wọ́n wà ní tí ó di ibi tí wọ́n ti ń ṣe ògbóni ọmọ ògbómú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wéré nítorí ṣògbóni ẹ̀ wọ́n yí ẹ lóde pẹ̀lú ògbóni ẹ̀.
All passengers traveling on TK1975 to Dublin, please proceed to gate number A1G.
Ṣùgbọ́n a fi ń pè wá. Ṣó ti gbọ́? Ṣó ti gbọ́? Ìwọ náà gbọ́. Ọ̀pọ̀ gbogbo ògbóni ẹ̀ bàálù làwọn fẹ́ lọ́wọ́ yẹn. Ó fògbóni ẹ̀ wọ bàálù ẹ̀, ó fògbóni ẹ̀ fi wọ bàálù, ó fi wọ òfin ṣe kọ̀kọ̀ ògbóni. Kí láǹfààní ògbóni òṣì tó ń ṣe? Ọmọ ògbómú ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ ó ṣe ọjà ìjà tí wọ́n máa ń ta kòwé. Ẹ̀yin ìyá ẹ̀yin bàbá pàdé lẹ́tà jàre ọlọ́mọṣẹ́ ìṣòro ọlọ́lá haúlá wàlá quwwata illa billahi ìlàlí ìlà tó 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 wà nù ọlọ́run wà lè lóyìnbó lélẹ̀, wà lè lóyìnbó lélẹ̀ tó wọ̀ sí ọ. Sí ọ ẹ̀ tó wọ́n náà rí àbí never see am, àbí na lie, àbí no be pali, àbí na Nàìjíríà? Gbogbo irú bàálù nìyẹn. Mo ti súnmọ́ bẹ̀rẹ̀ dáadáa tó ti rí irú bàálù lọ́kàn àbí òun rí irú bàálù lórí ó dùn ẹ́, ájọ dùn ẹ́. Gbogbo ẹ̀yin tẹ́lifẹ̀ òdòdó ọlọ́run ọlọ́mọṣẹ́ ṣe rọrùn fún gbogbo ẹ̀yin brothers and sisters wa tẹ́yìn náà pẹ̀lú ẹ̀ tọrọ kẹ́lẹ́ máa fò káàkiri bí ẹyẹ. Ọlá àti tóbi ọlọ́run, ọlá àánú ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi ìlàlí ìlàlí. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń bínú tẹ́ ń róore oore yìí tínú wa ń bí yín pé ọlọ́run, torí oore yìí ọwọ́ ọlọ́run ló ti wá, kò sọ́wọ́ tẹ̀. Ẹ̀yin tẹ́ wá ń bínú oore yìí, ọlọ́run jẹ́ kẹ́ máa bínú lọ bó ṣe bínú yìí, tẹ́ ń larí mọ́lẹ̀, tẹ́ ń kẹrí mọ́lẹ̀, kọ́lọ́mọṣẹ́ ṣàlékún àlékún oore kọ́lọ́mọṣẹ́ ṣe. Ọlá la hawla wala quwwata illa billahi. Ẹ̀ á pàdé lẹ́tà insha Allah. Subhanaka Allahumma wa bihamdika wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ń bọ̀ kí n tó kó mbẹ mórí kíní àwọn kíní kan padà. Ṣé pé àwọn designer tún wà ń bẹ tí wọ́n lè máa ṣe wòran àṣẹ àwọn nǹkan míì tó àìlà àìlà bí o bá ṣe lówó tó ló máa ṣe gbàgbọ́ ìfowótó lọ́jà ṣòrí ó ṣà ń dánú bí àwọn ọ̀nà tẹ̀ náà ni. Inú ṣà ń bí wọn náà ṣáà ni wọ́n ń bá wọn àfẹ́lẹ̀ bọ̀. Yéé jẹ́ kó bẹ́ẹ̀ jàre ọlọ́mọdé ṣe wọn bàbá rẹ̀ yẹn pa kámẹ́rà yẹn gbà mí o, ẹ gbà mí o, ọmọ olóró ẹrí o, ọmọ olóró ẹrí o. Ẹ ṣe sí kó lè bínú dáadáa. Mo láìkè bẹ́ẹ̀ ọmọ olóró ẹrí, ọmọ olùjẹ́ ọmọ olóró ẹrí. Mo fẹ́ ya àwọn oníṣàngó, mo fẹ́ yà ẹ̀yọ́ oníṣàngó wéré. Irú bàálù nìyẹn kí wọ́n lọ fa òrù kó lọ fa bàálù ní òrù lọ́mọdé ìṣòro. Subhanaka Allahumma wa bihamdika wa nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.